Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni mo kí wa wípé ẹ káalẹ́. Ìgbàkígbà tí ìbá àbọ̀ sí lọ́dọ̀ tiyín, gbogbo àpátápátá ni mo kí. Lágbára Ọlọ́run, gbogbo wa la máa kéré òkò délé. Ẹ wo ètò pàtàkì mo tún gbé wá fẹ́yìn èèyàn wa lónìí. Ètò pàtàkì ni, gbogbo ọmọ Yorùbá pátá ló gbọ́dọ̀ wo ètò yìí. Wòlíì Àpótí Ẹ̀rí, bàbá tó ti sọ nǹkan kan o, bàbá tó tú àwọn àṣírí kan, bàbá sọ àwọn nǹkan kan. Kí ló ń tí bàbá sọ? Ẹ gbọ́, àwọn àjèjì àwọn èèyàn kan, wọ́n ní wọ́n ń gbìmọ̀. Àwọn àjèjì àwọn èèyàn kan, wọ́n ní wọ́n ti wọlé. Ṣùgbọ́n nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, àwọn àṣírí ńláńlá kan ń bẹ tí bàbá yìí tú. Ṣùgbọ́n tẹ́ ẹ máa wá ṣe ni wípé, ṣe rí àwọn àṣírí tí bàbá tú yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo fídíò yìí báyìí báyìí báyìí, ẹ bá ń pín fídíò yìí káàkiri. Ẹ jẹ́ kí fídíò yìí kó go viral, torí àwọn informations tó wà nínú fídíò yìí, ó wà very very important fún gbogbo àwọn ọmọ Yorùbá kan wo fídíò yìí. Ìkìlọ̀ wà ń bẹ̀, àwọn tá a gbọ́dọ̀ ṣe wà ń bẹ̀, àwọn tá a gbọ́dọ̀ ṣe wà ń bẹ̀. Àṣírí àwọn èèyàn bíláàbí wọ̀nyí, gbogbo ẹ̀ ni wọ́n tú. Ṣe rí fídíò yìí is mainly for Yorùbás. Ń tẹ́ ẹ máa wá ṣe ni wípé ẹ bá ń share fídíò yìí, gbogbo WhatsApp contact yín, àwọn group tẹ́ wà lórí WhatsApp yín, ẹ share ẹ̀ síbẹ̀ kó kan gbogbo àwọn èèyàn wa lára. Ẹ share ẹ̀ sórí Facebook kó kan gbogbo àwọn èèyàn wa lára. Gbogbo àwọn group tẹ́ belongs to, ẹ share fídíò yìí sí, torí message kan wà nú ẹ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá tó gbọ́dọ̀ kálé, tó gbọ́dọ̀ kákó. Wòlíì Àpótí Ẹ̀rí, mi ì fẹ́ gbà wá níyànjú rárá, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé sórí ìkànnì yìí fúngbà àkọ́kọ́, tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ lè mọ́ gbádùn ìkànnì yìí, gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún wa wípé àwọn videos kan, àwọn update kan tẹ́ ẹ̀ lè rí káàkiri àwọn channels, pé máa máa bá pàdé lórí ìkànnì Àràbà. Ẹ wá tẹ subscribe button, ẹ tẹ̀, ó ṣe pàtàkì. Notification button yẹn, agogo kan náà wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn, ẹ tẹ̀ yẹn náà. Ìyẹn ní ó mọ ta yín lólobó nígbàkúgbà tá a bá ti wà lórí afẹ́fẹ́. Ẹ láì dé ìnà pẹnu, láì fàkókò wa ṣòfò, ẹ wá jẹ́ kí n pe wòlíì Àpótí Ẹ̀rí wọlé kí wọ́n bẹ̀rẹ̀ sí máa tú àwọn àṣírí tí mo ní wọ́n tú. Ẹ wo, ọ̀rọ̀ yẹn lágbára. Ó yá, wòlíì Àpótí Ẹ̀rí, ẹ bá ń tú àwọn àṣírí yẹn.
Ó ní àṣírí àwọn àjèjì ènìyàn àti àṣírí agbára wọn lórí ìran Yorùbá. Ǹjẹ́ mọ̀ wípé number one, kí n tó go far, ìwọ tó bá jẹ́ wòlíì tàbí tó bá jẹ́ àfà, o lè jẹ́rìí sí ní tí mò ń sọ yìí. Ìwọ tó bá jẹ́ aláwo tàbí oníṣẹ̀ṣe, o lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Ṣe rí àwọn ẹyẹlé? Normally, ẹyẹlé kan wà láàrin wa lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ẹyẹlé yẹn ti wọlé láti nǹkan bíi 7-8 years ago, bíi 10 years ago ló ti wọlé, ṣùgbọ́n wọn ò tí ì pọ̀. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti pọ̀ láàrin wa dáadáa. Ẹ lọ watch ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ni mò ń sọ, tẹ́ jẹ́ ọmọ Yorùbá ni mò ń bá wí báyìí. Ẹ lọ watch ẹyẹ yẹn. Ó dàbí ẹyẹlé lóòótọ́, normally ó dàbí ẹyẹlé, ṣùgbọ́n kì í ṣe ẹyẹlé. Gbogbo àwọn tó ń fi ẹyẹlé ṣàdúrà, wọ́n lè kọ́ lọ kíyèsí. Àjèjì ẹyẹ ni ó wà láàrin wa lọ́wọ́lọ́wọ́ wa ṣe sọ̀rọ̀ yìí. Tẹ́ bá wo ojú ẹyẹ yẹn, tẹ́ bá wo gbogbo ibi ẹ̀gbẹ́ ojú ẹyẹ yẹn báyìí, tẹ́ bá wo ibi ẹ̀gbẹ́ ojú ẹyẹ yẹn báyìí, ẹ rí i pé kò ṣe normal ojú ẹyẹlé. Àwọn tó jẹ́ wòlíì ò jẹ́ lò, wọn ò jẹ́ lò fàdúrà, wọn ò jẹ́ fi bọ nǹkan kan, wọn ò jẹ́ fi ṣàdúrà, wọn ò jẹ́ ṣèjẹ, wọn ò jẹ́ fi ṣàṣejẹ. Wọ́n máa ń filẹ̀ nítorí wọ́n mọ̀ pé eléyìí kì í ṣe ẹyẹ. Brown ní colour ẹ̀, kí n là fún wa dáadáa. Brown ní colour ẹyẹ yẹn. Oníṣẹ́ tó ń ṣe láàrin wa, màá máa sọ̀rọ̀ díẹ̀ sí, màá máa sọ̀rọ̀ yé wa lórí ẹ̀ lọ́jọ́ iwájú sí. That is number one. Ibi tá ò ti fura nìyẹn. Ẹyẹ abàmì ní nílẹ̀ Yorùbá. Ó pọ̀ lẹ́kọ̀ọ́ gan, ó pọ̀ lẹ́kọ̀ọ́ gan. Wọ́n fi ń ṣe kámẹ́rà, wọ́n fi ń ṣe watching, wọ́n fi ń ṣe monitor láàrin wa, wọ́n fi ń monitor wa, wọ́n dẹ̀ fi ń ṣiṣẹ́ burúkú láàrin wa. That is number one. Number two, àwọn èèyàn a ò fura o. Wọ́n ní wọ́n gbé ọ̀gá àwọn Christian kan. Ìgbà tí wọ́n wá gbé ọ̀gá àwọn Christian yẹn nínú kan wa yìí náà ni, mi ìrántí ìlú tó sọ pé wọ́n ti gbé. Nígbà tí wọ́n sọ pé wọ́n gbé tán, ó wá gba ₦100 million. Wọ́n charge ẹ̀ fún ₦100 million. Bẹ́ẹ̀ ni, Jésù lọ́ba. Long time, sir.
Mọ̀mí Àní Bọ́lájí, long time. Ẹ ó ní tá à ń ṣe gbogbo wa kọ́lá máa máa jáde. Ẹni tó bá ń bẹ Ọlọ́run kì í bẹ ènìyàn. Ẹni tó bá ń bá Ọlọ́run rìn, ìwọ̀nba ló máa bá ènìyàn rìn mọ́. Ah, a gbọ́dọ̀ wá research, a dẹ̀ gbọ́dọ̀ máa parọ́, a gbọ́dọ̀ máa sọ òfo. So ó ṣeé ṣe kí n má lè máa wá all the time. Ẹ má bínú, a máa gbára wa bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá yá, a mú ọjọ́ kan tá a máa bá Ọlọ́run sọ̀rọ̀, tá a máa máa ṣàdúrà, tá a dẹ̀ máa máa bára wa sọ̀rọ̀. Á jẹ́ ọjọ́ kan, á jẹ́ particular time. Mo kàn fẹ́ sáré sọ highlight mẹ́rin péré ni. Ẹnì ìkíní mo ṣe sọ yẹn, ẹyẹ ilé abàmì wà láàrin wa. Number two, ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fi highlight ni pé ẹ ṣàkíyèsí bàbá tí wọ́n gbé, tí wọ́n gba 100 million. Àwọn èèyàn wa ò ronú o, àwọn èèyàn wa ò ronú. Ìgbà tí bàbá yẹn wá dé, ẹ wá ń kọrin, ẹ wá ń jó, ẹ wá nípa àdúrà yín gbà. Ṣáàdúrà ló gbà ni àbí 100 million tẹ́ lọ fún àwọn Fúlàní? Ṣé àdúrà lẹ fi gbé bàbá yẹn jáde? Ṣé àrá ló lọ sí àárín wọn? Ṣé àrá Ọlọ́run ló lọ sáàrin wọn? Ṣé ẹ wọgbó tẹ̀lé wọn ni láti lọ gba ẹni tí wọ́n gbé? Torí àwọn ẹlòmíì ò ronú o. Mi ní kò dá bí wọ́n ṣe rí bàbá yẹn gbà pẹ̀lú 100 million. Ká dúpẹ́ torí pé wọn ò pa bàbá oníbàbá sọ̀hún, ká dúpẹ́ pé wọn ò pa. Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá ẹlòmíì ro bí èmi ti ń rò. Wọ́n gbé òjíṣẹ́ Ọlọ́run, apè lójíṣẹ́ Ọlọ́run àbí? Wọ́n dẹ̀ gbé lọ. Àwọn apààyàn, àwọn Fúlàní, àwọn àjèjì ènìyàn, wọ́n gbé lọ. Ìgbà tí wọ́n wá gbé lọ, ọ wá ní táwọn ò bá rí 100 million, àwọn á pàdánù. Àwa rí àwọn security tó lè wọnú igbó, tó lè wá bàbá yìí lọ láti lọ kọ̀yà, láti lọ gbà jáde. Àwa rí àwọn àfàdúrà jagun tó lè gbàdúrà kí nǹkan ṣẹlẹ̀ láàrin wọn, kí ìwìn inú igbó tó wà yẹn kó dìde, kó jáde sí wọn, kó nà wọ́n pé ẹni àmì òróró Ọlọ́run lẹ gbé yìí. Àdúrà kọ́ lágbá. Ẹ wá lọ fi jíìpù gbé. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ wá fi jíìpù gbé dé, ẹ wá ń jó, ẹ wá ń yọ̀, ẹ wá ń kọrin. Who is fooling who? Kí ni tendency wípé wọn ò ní padà wá gbé lọ́sẹ̀ tó ń tẹ̀ tó máa tẹ̀lé? Kí ni tendency wípé ibi tó mọ nìyẹn? Kí ni tendency wípé wọn ò ní padà wá gbé bàbá yẹn? Ó di point méjì tí mo fẹ́ ká ronú sí, tí mo fẹ́ ká ronú sí. Àwọn ọmọ Yorùbá, ẹ jọ, àwọn onílàákàyè, àwọn ni mò ń bá sọ̀rọ̀. Àwọn tó ní àròjinlẹ̀, àwọn ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn people yìí ti penetrate débi pé gbogbo ilé ńláńlá tẹ̀ ń wò lẹ́kọ̀ọ́, tẹ̀rù pé àwọn ọmọ Yorùbá ló ní yẹn, Yorùbá kọ́ ló ní o. Àwọn àjèjì nìyẹn ló ní. Wọ́n ti pẹ́, wọ́n ti pẹ́. Ẹni ìdíkẹ́ lọ wo fídíò kan tó post lẹ́nujọ́ mẹ́ta yìí nígbà tí Governor Sanwó-Olú sọ pé kí wọ́n stop ọ̀kadà. Ẹni ìdíkẹ́ lọ wo iye àwọn tí wọ́n kóra wọn jọ ní Ìyànà Ọba. Ẹni ìdíkẹ́ rí bọ́ ṣe pọ̀. Ìyànà Ọba version nìyẹn o. Wọn ò tí ì show Ìyànà Pájà, wọn ò tí ì show Agége o, wọn ò tí ì show Pen Cinema o, wọn ò tí ì show kí ló ń pè o, Àkútè, Àjùwọ̀n side o, wọn ò tí ì show Island o. Ìyànà Ọba section làwọn yẹn o. Wọ́n ti pẹ́ tipẹ́ tipẹ́. Àwọn tó jẹ́ mègídà wọn, àwọn tó jẹ́ kí ló ń pè wọn, sẹ́ríkì wọn, àwọn ni wọ́n ní ilé ńlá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 . Ẹ má jà tán ara wa jẹ. Wọ́n gbọ́ Yorùbá ju ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá lọ. Kẹ́ lè mọ̀ pé a ní iṣẹ́ gidi láti ṣe. Wọ́n gbọ́ Yorùbá ju ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pera wa ní Yorùbá lọ. Ẹ má jà tán ara wa jẹ pé wọn ò gbọ́ nǹkan tá à ń sọ yìí. Irọ́ ni. Wọ́n ń gbọ́, wọ́n ń wò wá. In fact, most of them ń rẹ́rìn. Ibi tí mo fẹ́ ká ti ṣàkíyèsí lẹ́lẹ̀kẹta lélẹ̀, àkíyèsí ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ ká ṣe: ǹjẹ́ mọ̀ wípé gbogbo igbó wa pátápátá táwa rò pé bóyá ó secure, kò fi taratara secure mọ́? Ẹni ìdíkẹ́ lọ gbọ́ interview bàbá yẹn. Tẹ́ ẹ bá gbọ́ interview bàbá yẹn, bàbá yẹn ní pé gbà táwọn rìn kiri nínú igbó, ọ ní wọ́n sọ fáwọn pé, "Don't follow that side, follow this side. That place is a reserve area." Àwọn Fúlàní wọ́n ní reserve area nínú igbó wa. Àwọn èèyàn tí wá dẹ̀ ń jó kiri, àwọn èèyàn wá sì ń ṣe party. Tí àwọn ènìyàn bá rí nǹkan tí Ọlọ́run ń sọ, tó bá gbọ́ nǹkan tí Ọlọ́run sọ, tó bá rí nǹkan tí à ń rí, ìwọ̀nba ní party máa mọ. Àwọn ènìyàn sì ń ṣe party, àwọn èèyàn sì ń jó káàkiri. Ijó kọ́ ló kàn. Ẹ gbọ́, ṣe rí, mo sọ̀rọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta, àwọn èèyàn ò fura, wọ́n rò pé irọ́ ni, wọ́n rò pé eré ni. Àwọn tó dẹ̀ mọ̀ pé kì í ṣeré, wọ́n mọ̀. Mo sọ fún gbogbo àwọn politician Yorùbá, èmi ò bá yín jà, mi ò takò yín, mi ní kẹ́ má ṣe politics, but ẹ lọ kóra yín jọ, kẹ́ ẹ ní politician fún Yorùbá section. Tí ẹ ò bá ní politician fún Yorùbá section, àwọn Fúlàní ó máa kàn yín lẹ́yìn. Wọ́n ti ṣètò bó ṣe fẹ́ kàn yín lẹ́yìn already. Tẹ́ bá máa ṣe politics, à ní kẹ́ má ṣe politics, àwọn ò bá yín jà. Ẹ lọ kó àwọn ọmọ Yorùbá jọ, ẹ dá ẹgbẹ́ míì sílẹ̀. Àwọn Fúlàní ti wọnú APC, wọ́n dẹ̀ kálá wa ni, wọ́n dẹ̀ wá ṣiṣẹ́ ìkà ni ní àárín àwọn APC. Ẹ̀ẹ́dẹ̀ rí àrà tí wọ́n máa dá pẹ̀lú bàbá Tinubu.
Tí wọ́n bá dẹ̀ ṣe ìkà tí wọ́n fẹ́ ṣe fún bàbá Tinubu tán, bàbá Tinubu àtàwọn tiẹ̀ náà wọ́n máa jà. Àwọn cabinet Tinubu wọ́n máa jà, wọ́n máa bínú, wọ́n máa treat fuck up àwọn ọ̀dàlẹ̀. Ni mo fi sọ pé ẹ̀yin tí ẹ tún jẹ́ Yorùbá Nation, tẹ́ ẹ jẹ́ Yorùbá Nation, tẹ ìwọ̀nba ní Yorùbá Nation warrior, Yorùbá Nation kìíní kan, ìwọ̀nba gbogbo ariwo tẹ́lómi máa pa ló ti ń pa yẹn. Kò sí àwọn kọ́ ló ní ìjà. Àwọn tó máa jàjà yìí ò pariwo Yorùbá Nation. Àwọn tó máa jàjà yìí, wọn ò pariwo warrior Yorùbá. Lóòótọ́, iṣẹ́ ni bàbá Sunday Igboho ń ṣe o, iṣẹ́ dẹ̀ ni àwọn èèyàn ń ṣe. Àwọn tó ń ṣiṣẹ́ wọ́n mọra wọn, ṣùgbọ́n ibi tí kìíní lọ, àwọn tó máa bọ́ sí gbòòrò wọn, ẹ̀ tí ì rí wọn. Ó kù díẹ̀, ó kù díẹ̀. Àwọn people wọ́n ti wọlé tipẹ́. Ṣe rí àwọn tó ń ṣe bábí aláṣírí ààbò tó wà ní títì yẹn, àwọn rífrafa àárín wọn nìyẹn. Àwọn yẹn lọ wò wá làwọn yẹn, wọ́n kàn dá wọn yẹn sí gbòòrò lásán ni. Wọ́n fà wọn yẹn ṣe bí scapegoat ni. Kí ló dé ń kó bá nílẹ̀ Yorùbá? Màá sọ díẹ̀, màá kàn yín díẹ̀ fún wa. Ìyẹn lẹ́lẹ́kẹrin. Àbí nígbà táwọn Fúlàní bá ń sọ fún odidi bishop àbí primate àbí kí ló pè wọ́n ní má débẹ̀ yẹn o, it's a reserve area. Gbogbo àwọn igbó wa, gbogbo àwọn igbó wa, gbogbo àwọn èèyàn wa, wọ́n ti lé wọn lọ, wọ́n ti lé àwọn ọmọ wa kó ń lù. Gbogbo àwọn wa ló lọ di ẹrú òyìnbó, ló lọ di ẹrú àràbù. Ẹ́. Fatima Are, it baffles me a lot when I see Yorubas having parties as if nothing is happening. Why some of us is in diaspora are afraid of what is coming on Yoruba land soon with all this Fulani. Yeah, òótọ́ tó wà ń bẹ̀ ni wípé ẹ̀yin wà ibi tẹ́yin wà yẹn, ẹ̀yin ní satellite, ẹ ní access to Wi-Fi 24/7, ẹ̀yin rí bó ṣe ń lọ online. Ẹlòmíì ò rí kọjá gógó mú ẹ kẹlòmíì ti jẹun. And the funniest thing, ẹ mọ ọdún tí mo ti ń pariwo wípé gbogbo màálù ẹ, for now, ẹ jẹ́ káwọn èèyàn wa tẹ̀ kọ́kọ́ stop màálù. Tó bá possible, ẹ má jẹ màálù mọ́, kì í ṣeré. Màmá ní Bọ́lájí kílẹ̀ wí, there is fire on the mountain, may God help. Oh, yeah, kì í ṣeré, kì í ṣe màálù nìkan, kì í ṣe pé wọ́n, mo gbọ́ àǹtí kan lánàá, wọ́n ní wọ́n gún màálù lábẹ́rẹ́. Kì í ṣe pé wọ́n gún wọn lábẹ́rẹ́, wọ́n ka nǹkan sáwọn màálù lára wípé kí iye gbogbo àwọn tó bá ń jẹ màálù, kí iye wọn máa ra, kí iye wọn máa ra, kọ́ má mọ nǹkan tó kàn. Ẹ rí pé àwọn èèyàn wa wọ́n sùn gan. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ wa wọn a ò dojú kọ bí tó yẹ ká dojú kọ, a ò dojú àdúrà kọ bí tó yẹ ká dojú àdúrà kọ, a ò gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ẹ rí pé àwọn èèyàn wa wọn ò ṣọ̀kan. Ìbá má ṣe pé iye wọn ra ni. Ẹ wo iye àwọn Yorùbá tí wọ́n dìde pé wọ́n fẹ́ jẹ president, ṣé ó possible? Ẹ wo iye àwọn tí bàbá Tinubu nìkan tó gbé dìde, tó sọ di governor, tó sọ di senate, tó sọ di senator, tó sọ di gbá, tó sọ di àwo, tó sọ di rep, tó sọ di gbogbo wọn. Ẹ wo iye àwọn tó tún wà lọ dìde against bàbá Tinubu. Ibi tó yẹ kẹ́ mọ̀ nìyẹn pé àwọn people wọ́n mí níṣẹ́, wọ́n ti ń ṣiṣẹ́ tipẹ́tipẹ́, wọ́n ti wà underground tipẹ́tipẹ́ láti fọ́ Yorùbá sí wẹ́wẹ́. Àwa la ò gbọ́dọ̀ wá gbà báyìí. Yàtọ̀ sí àwọn màálù tí wọ́n ti rẹ, yàtọ̀ sí àwọn màálù tí wọ́n ti bá sọ̀rọ̀, yàtọ̀ sí àwọn màálù tí wọ́n ti release sperm sínú ẹ̀ tó ń tà fún wa ìjẹkújẹ, yàtọ̀ sí yẹn, àwọn ẹyẹ kan ti wà ńlẹ̀ lékelèké, wọ́n dàbí lékelèké. Ẹ lọ fura sí, ẹ pariwo, ẹ lọ máa ṣọ́ wọn ládùúgbò. Wọn kì í ṣe ẹyẹlé, wọ́n kàn dàbí ẹyẹlé ní brown colour ni wọ́n. Ibi ojú wọn báyìí round, ó red. Olúwa sọ fún mi pé kí n pariwo fẹ́yìn ènìyàn, àwọn ẹyẹlé yẹn kì í ṣe ẹyẹ lásán, ìránṣẹ́ ni wọ́n. Wọ́n dẹ̀ pọ̀, wọ́n dẹ̀ strong ju ẹyẹlé lọ physically. Ẹ̀rí pọ̀ tóbi díẹ̀. Gbogbo ilẹ̀ ni wọ́n ti wọlé sí. Ọkùnrin yẹn ló ń sọ fún wọn pé ẹ má débẹ̀ yẹn o, tẹ́ bá fẹ́ kú, ibẹ̀ yẹn má lọ bẹ̀, kò sí nǹkan kan bẹ̀, ibi tó kó nǹkan sílẹ̀ lẹ́gbọ́n yẹn. Mo fẹ́ sọ àṣírí kan fún wa. Mo fẹ́ parí message báyìí, mo fẹ́ tètè lọ ṣe nǹkan mi. Ẹ jọ, gbogbo àwọn tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ kó jẹ́ voice note. Mi ò lè gbé call mọ́ for now. Ìwọ̀nba làwọn call tí mo lè gbé, ìwọ̀nba làwọn call tí mo lè gbé, ìwọ̀nba nígbà tí mo lè wá sí social media, ìwọ̀nba ní call tí mo lè gbé. Ẹ kàn sọ̀rọ̀ sí voice note, it's okay. Ẹ jẹ́ ká cooperate pẹ̀lú ra wa. Voice note, nọ́mbà yẹn mo ti sọ fún yín, ẹ tún gbà lẹ́ẹ̀kan sí: 091 09159531211. Mi ní kẹ́ má monitor ẹ̀yin monitor and monitress. Ẹni tọ́lọ́run ò bá mú, ẹ̀yin ò lè mú, ẹ̀yin kọ́ lẹ máa mú. Ṣe rí nǹkan kan wà tá a gbọ́dọ̀ kíyèsára fún nílẹ̀ Yorùbá? Ó dẹ̀ sì ń affect wa lọ́pọ̀lọpọ̀, ó dẹ̀ ń affect movement yìí náà.
That's why mo support Baba Akintoye lórí nǹkan tó ń gbé jáde yẹn lórí central account. Mi ní pé láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àbí láàrin àwa tí a jẹ́ wòlíì àbí àfà àbí tá à ń sọ̀rọ̀ fún ilẹ̀ Yorùbá, ẹni tó bá fẹ́, tó bá need help láàrin wa, mi ní kẹ́ má ṣe fún wa o. Tọ́lọ́run bá ràn yín lọ́wọ́, ẹ ṣe help fún wa o. Ṣùgbọ́n pé a fẹ́ ṣe nǹkan kan fúnlẹ̀ Yorùbá àbá fẹ́ sáré kan fúnlẹ̀ Yorùbá, ká máa ní pé ó kọjá nǹkan tẹ́nìkan ṣó lè ṣe o, ẹ má jà tanra wa jẹ o. Ó kọjá nǹkan tẹ́nìkan ṣó lè ṣe o. Gbogbo wa ò lè sùn ká dorí kọbì kan náà o. Pé a fẹ́ rí zoe, a fẹ́ ṣàdúrà kan fúnlẹ̀ Yorùbá, a fẹ́ gbé ìgbésẹ̀ kan, kì í ṣe nǹkan tẹ́nìkan ṣó lè ṣe o. Then ẹlẹ́ẹ̀kejì, ó kan àwọn àgbààgbà. Tábà wọ́n fẹ́ rí owó fúnlẹ̀ Yorùbá, bá fẹ́ ṣe nǹkan fúnlẹ̀ Yorùbá, bá fẹ́ ṣe nǹkan fúnlẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó wá láti àpò ìṣúná, ẹ jẹ́ kó owó yẹn kó gba central body lọ. Láti central body lọ ti máa sọ pé èló lẹ need, ibo lẹ, ìlú wo lẹ ń lọ. A ní sọ pé bí báyìí là ń lọ ká tó wá gba bòmí o. Àwọn kan mọ ọ̀nà Ọlọ́run, àwọn kan mọ ọkàn Ọlọ́run, àwọn kan gbọ́ ohùn Ọlọ́run. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọkàn Ọlọ́run ló ṣe pàtàkì jù. Kí lọ́lọ́run fẹ́? Kí làwọn àwọn jínù, kí ni wọ́n fẹ́? Tẹ bá ti gbé ìgbésẹ̀ tó yàtọ̀ sí tiwọn, wọn ẹ lè rí wọn bẹ̀. A lè fi rọ́ ṣiṣẹ́ yìí o. Ẹ jẹ́ kí central policy wà. Ẹ wọ ọdún tí a ti ń pariwo, I need the cooperative section, I need the central body, I need àwọn computer literate wa. A dẹ̀ dúpẹ́ pé wọ́n ti ń raise wọn díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí central body yìí, ẹ jẹ́ kí wọ́n ní pulse. Anything tó bá ti ní ṣe pẹ̀lú pé ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá yìí nítòótọ́, tó jẹ́ pé tọkàntọkàn, ẹ jẹ́ ká sọ fún, ká report to central body, kọ́ dẹ̀ issue owó yẹn jáde fẹ́ nìyẹn, kọ́ dẹ̀ monitor ẹ̀, kó má jẹ́ nìyẹn nìkan ṣo, kó má di pé débi tẹ́ fẹ́ lọ tó àwọn tí ò yẹ kó máa challenge yẹn, máa challenge yín pé ta ló rán ẹ wá, kí ló wá ṣe, àmọ́ nǹkan tó wá ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But mo sì fẹ́ yín ọ̀rọ̀ yẹn nísìnyí, mi ò tí ì lọ sí ibẹ̀ yẹn púpọ̀ jù. Àìfẹ́ follow àṣẹ kan, òun ló dà wá láàmú tí wọ́n fi ba Ilé Ifẹ̀ jẹ́. Ilé Ifẹ̀ ní àṣẹ gbọ́dọ̀ ló yẹ káṣẹ ti máa jáde sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àṣírí ń bẹ nílé Ifẹ̀, àwọn yàrá àṣírí kan wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣá wọ́n ti fẹ́ pollute ẹ̀ torí owó, torí afẹ́fẹ́ yẹ̀yẹ̀, torí níta fẹ́ jẹ. Wọ́n ti fẹ́ pollute àwọn yàrá yẹn, yàrá àṣẹ tó yẹ káṣẹ máa jáde. Báwo náà ṣe máa sọ pé wọ́n ń pa Yorùbá, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀? Oòrùn tó ràn yín sì lè sáṣọ gbẹ o. 2023, tí ẹ ò bá tètè gbé ìgbésẹ̀ ta ní kẹ́ gbé, ẹ gbàgbé pé ẹ fẹ́ dìbò, ẹ̀mí yóò ká nǹkan táwọn Fúlàní fẹ́ tán plan yìí o. Èmi ò ní parọ́ fún yín. Sir, your phone number again. Ẹ má pè é sìn o, torí òun mo fi ń ṣiṣẹ́ yìí. Ẹ kàn lè WhatsApp mi. Ṣe fẹ́ come online ní sir, Comrade Ayanfẹ́ Taiwo? Ok, ẹ WhatsApp 08060683917. Lẹ́ẹ̀kan sí, 08060683917, 08060683917. WhatsApp voice note nìkan, màá reply yín. Ẹ má ti pè, mo lè má gbé. Kì í ṣe pé mo fi ṣèkà. Ó ní bóníkálukú ṣe ń bá bó ṣe ń fọkàn ṣiṣẹ́ iṣẹ́ mi. Ẹ jọ. Now, orí ni Ilé Ifẹ̀ jẹ́. Àsìkò ń bọ̀, kò síbẹ̀ Ifẹ̀ ṣe. Tá bá rí alábọ̀dé tó bá wọ ààfin tàbí tó bá wọ Ilé Ifẹ̀, àwọn ní kẹ́ ẹ jẹ́ ká gbàdúrà kọ́ ló ń pààrọ̀, kọ́ ló ń lékò. Kò sí ẹni tó lè, kò síbi tí wọ́n lè ti dorí kọfẹ̀ kọ́ má kọsẹ̀. Kò sí ẹni tó lè sọ pé báwọn ti fẹ́ ṣe jẹ́ tó bá jẹ́ ọmọ Yorùbá nítòótọ́ tó máa mú jẹ́. Tá bá ti gbójú kò láwọn ibi tó yẹ ká gbójú sí, problem ni. Ọ̀pọ̀lọpọ̀ aláwọlé ní aboríjì awọpa, báwo ló ṣe ń pè gbogbo reform ògbóni. Wọn ò fẹ́ gba àṣẹ lábẹ́ àkóso kan ṣo gẹ́gẹ́ bí ẹni báyìí la gbà fún ẹni báyìí lórí ibi báyìí lórí ti ń jáde, toró fẹ́ fẹ́ yàwó níyàwó, ó fẹ́ kówó jẹ, kó má sẹ́ni tó lè béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe náwó. A ò fẹ́ wà accountable títí kan gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, independent sọ̀rọ̀sọ̀rọ̀, individual sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò ní àbí lórí online. A ò fẹ́ wà under one body. Nǹkan tó bá wù mí ni mo fẹ́ gbé jáde, nǹkan tó bá wù mí ni mo fẹ́ sọ, k'anybody má béèrè lọ́wọ́ mi. Òun gangan ló ń affect wa. And thank God, wọ́n ti ń rí kinní yẹn tó bọ̀ báyìí. Àwọn tó wà ní diaspora, wọ́n ti ń rí kinní yẹn tó bọ̀. Ìbá má ṣe pé wọ́n rí tó bọ̀, wọn ò ní sọ pé wọ́n fẹ́ ṣe central body. Central body yẹn ṣe kókó, mi ní parọ́ fún wa. Ṣẹ̀rí tá bá ti lè nírú central body yẹn, àṣà máa jáde láti ibẹ̀.
Àwa fojú ṣùnùkùn wò, àwa wò lọ sí Ifẹ̀. Òkè kan wà nífẹ̀ẹ́, ohun tí èèyàn bá sọ níbẹ̀, ó máa di àṣẹ. Ṣùgbọ́n ṣàkàkàkà lọ síbẹ̀, ọmọ Yorùbá, Mẹ́kà lẹ́ ń lọ, Jerusalem lẹ́ ń lọ, ẹ wá ní pé wọn ò ní kó wa lẹ́rú. Ibi tó yẹ ká náwó sí, ibi tó yẹ ká tọ́jú nílé Ifẹ̀, tó yẹ ká tọ́jú ní ilẹ̀ Ọ̀yọ́ ní Ìbàdàn, ibi tó yẹ ká tọ́jú ní Ìjẹ̀bú, ibi tó yẹ ká tọ́jú l'Abẹ́òkúta, ibi tó yẹ ká tọ́jú káàkiri, àwọn yàrá àṣẹ tó yẹ ká tọ́jú, a gbé gbogbo ẹ̀ pátì, alọ́náwó wa síbòmí. Ẹ wá nípa àwọn ọba gbàbọ̀dè, wọ́n ń talẹ̀ gbà tọ́mọ̀ pẹ́ ti gbójú kò ń bẹ̀. Ẹ jọ, ìwọ̀nba ni mo lè sọ̀rọ̀ yín nísìn, màá sì padà jáde, mo sì máa padà jáde. Ó ní àwọn kan tí a fẹ́ ṣe, mo sì máa padà jáde. Ẹ fura, 2023 ò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe expect, kò ní lọ bẹ́ẹ̀ ṣe fẹ́ kó lọ tí ẹ ò bá tètè dá sọ̀rọ̀ mẹ̀kúnnù. Then gbogbo ẹ̀yin politician Yorùbá, ẹ lọ ní party tiyín. Àwọn àjèjì ènìyàn ti wọnú APC, wọ́n ti ní plan tó lòdì sí titi yín, wọ́n dẹ̀ ṣetán àti dà yín lágbónú. Mo wá fàsìkò sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá, akọni Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ní tòótọ́ nílé, ẹ lọ múra. Gbogbo ọmọ Yorùbá, ẹ di àdúgbò yín mú. Ẹ̀yin àgbààgbà, máa sọ, mi ní stop láti máa sọ. Tọ́lọ́run bá ràn mí lọ́wọ́, máa sì jáde lóru tàbí lọ́la. Mi ní stop láti máa sọ. Time lélẹ̀ ká mọ́ra wa. Ẹ lọ sí Ìbàdàn, ẹ mú babaláwo méjì, onífá méjì. Ẹ lọ sí Ìjẹ̀bú, ẹ mú onífá méjì. Ẹ lọ sábẹ́òkúta, ẹ mú onífá méjì. Ẹ lọ sífẹ̀, ẹ mú onífá méjì. Ẹ lọ sẹ́kọ̀ọ́, ẹ mú onífá méjì tó yọrantí, àwọn tó gbó òtítọ́ dání tí ò tí gbàbọ̀dè. Ẹ lọ sí Ìbàdàn, ẹ mú àfáà méjì. Ẹ lọ sífẹ̀, ẹ mú àfáà méjì. Ẹ lọ sẹ́kọ̀ọ́, ẹ mú àfáà méjì. Ẹ lọ sí Ọ̀ṣun, ẹ mú àfáà méjì. Ẹ lọ sábẹ́òkúta, ẹ mú àfáà méjì. Ẹ lọ sí Ṣàgámù, ẹ mú àfáà méjì. Káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ mú àwọn àfáà méjì tàbí mẹ́ta. Ẹ mú wòlíì méjì tàbí mẹ́ta káàkiri Ifẹ̀, Abẹ́òkúta, Èkó. Ẹ mú mẹ́ta mẹ́ta. Ẹ jẹ́ kó pa up till now. Ẹ rò pé ẹ kàn lè ṣe kínní láì fi ti ìṣẹ̀ṣe, láì fi ẹ̀mí àdúrà sí, kí wọ́n wọlé àlúwà gidi lórí ọ̀rọ̀ yìí. Oníkálukú ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ up till now, àti ready. And the funniest thing ni pé kò sí àsìkò mọ́. Within now and next week sí upper week, 2-3 weeks to this time, ẹ máa máa rí àwọn nǹkan tó yẹ pé ẹ máa wò pé ṣé inú Nàìjíríà wa yìí náà. The only solution is love, peace and cooperation, trustworthiness. Ká dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Ṣé bàbá yìí fẹ́ join wa ni? I think I will need to go now. Tọ́lọ́run bá fẹ́, máa tó padà jáde. Ohun Olúwa jáde sí wa o, máa play voice note màmá yẹn fún wa lọ́la. Mi lè play ẹ̀ sí torí àsìkò. Wọ́n ní ká máa yin Olúwa, ní ká máa yin òun ní every Sunday, 7 a.m. to 8 a.m. Kọ́lọ̀ ń jẹ́ ká lè ṣe Nigerian time. I will be back very soon. Thank you for your time. Gbogbo yín pátápátá, ẹ bá mi share message, ẹ jẹ́ kó lọ. Mo kàn sáré in tiwa ni, mi ò tí ì jáde. Ọ̀tọ̀ níbi tó yẹ káwọn èèyàn wá kọjú sí, ọ̀tọ̀ níbi tó kọjú sí. Àwọn ẹyẹ ilé abàmì ti wà káàkiri for the past 7, 8, 10 years. Àwọn àjèjì ènìyàn, wọ́n ti wà káàkiri. Ok, ẹ má pẹ́, ẹ má pẹ́, mo sì wá ń bí. Now, tọ́lọ́n bá ràn mí lọ́wọ́, màá padà jáde. Mo fẹ́ farabalẹ̀ edit message tí mo ní, mi ò fẹ́ gbé síra wọn. Wọ́n ti wà ṣe rí gbogbo àwọn tẹ́ ń wò títí tó ń ṣe bára tó ń ṣe yẹn kékeré làwọn àwọn. Kí ló dé tí Yorùbá ò ṣe máa ṣe bureau de change? Ó ṣe jẹ́ pé Fúlàní, Haúsá ló ọwọ́ wọn ní dọ́là wà. 100 million tó lọ rí ní Osborne House níjọ́sí, ibo ló wọlé sí? Kí lẹ gbọ́ nípa ẹ̀? I will be back again. Thank you for your time.